Aláròye máa wí o.
Ó ti ṣẹlẹ̀ o, àwọn jàǹdùkú 10 kọ lu kábíyèsí láàfin rẹ̀ làkúrẹ́. Orí ló kó orí adé tìlú Ìgòbà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, Ọba John Adínlẹ́wà yọ lọ́wọ́ ikú òjijì pẹ̀lú bí àwọn jàǹdùkú kan ṣe lọ́ọ́ kọ lù ú láàfin rẹ̀ lọ́jọ́bọ́ Thursday, ọjọ́ 2 oṣù kẹwàá ọdún 2025 tá a wà nínú rẹ̀ yìí. Nínú àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àyànládé Olúṣọlá, fi ṣọwọ́ sí akọ̀ròyìn wa ni ló ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní ní nǹkan bíi aago 11:30 àárọ̀ ni àwọn jàǹdùkú ọ̀hún ya wọ agbègbè Ìgòbà pẹ̀lú ọlọ́kan-ò-jọ̀kan àwọn nǹkan ìjà olóró bíi ìbọn, ọ̀bẹ, àdá àti oògùn abẹnugọ̀ńgọ̀. Obìnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Ògúnoyè Olúọmọ ló ní wọ́n kọ́kọ́ kọ lù lọ́jọ́ náà tí wọ́n sì fipá gba àwọn nǹkan ìní rẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe é léṣe yánnayànna. Bí wọ́n ṣe ń kúrò lọ́dọ̀ obìnrin yìí ló ní wọ́n mórí lé ọ̀nà ààfin Ìgòbà pẹ̀lú èròǹgbà àti pa ọba Àdínlẹ́wà, ṣùgbọ́n tí orí kó ọba àlàyé náà yọ lọ́wọ́ wọn nítorí ó ráyè sá mọ́ wọn lọ́wọ́. Àyànládé ní bí àwọn agbófinró ṣe ń gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti gbéra tí wọ́n sì mú ọ̀nà ibẹ̀ pọ̀n lójú ẹsẹ̀. Ìrìn àjò àwọn ọlọ́pàá síbi ìṣẹ̀lẹ̀ yìí ló ní ó padà so èso rere pẹ̀lú bí ọwọ́ àwọn ṣe tẹ 10 nínú àwọn afurasí jàǹdùkú náà. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá ló ní àwọn tí ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò báyìí tí gbogbo wọn sì ti jẹ́wọ́ ipa tí olúkúlùkù wọn kó lásìkò ìkọlù náà, tí akitiyan àwọn ọlọ́pàá sì ń tẹ̀síwájú láti rí àwọn tó sá lọ mú kí àwọn náà lè wáá fojú winá òfin. Lára àwọn ẹrù òfin tó ní àwọn ká mọ́ àwọn jàǹdùkú ọ̀hún lọ́wọ́ ní ìbọn ìléwọ́ méjì àti àgbélẹ̀rọ kan, ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn, oògùn ìbílẹ̀ lóríṣìíríṣìí, ọ̀bẹ, àdá àtàwọn nǹkan ìjà olóró mìíràn. Gbogbo àwọn tí wọ́n fara pa nínú ìkọlù burúkú yìí ló ní àwọn ti gbé lọ sí ọsibítù níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ó ní ìgbésẹ̀ tí ń lọ lórí bí àwọn tọ́wọ́ tẹ̀ náà yóò ṣe fojú balẹ̀-ẹjọ́ ní kété tí ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.